Ní Esther Ìgbẹ́kẹ̀lé, mo ní kí n sọ fún yín ni o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹni Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Ọba ayérayé, àjíǹde, olùgbàlà, yágbóyájú, ọkùnrin ogun, agbẹ́yìnga yìí lógo, aṣeyín lọ́ba àwọn ọba, òbíríkìtì ajípọ̀jọ́ ikúdà, Ọlọ́run Alpha àti Omega, ẹgbà ọpẹ́ wa. Ẹni bẹ̀rẹ̀ àti òpin, Ọlọ́run gba yẹn wa. Adúpẹ́ ibi tó ti mú gbogbo ẹ̀dá ènìyàn bọ̀, adúpẹ́ ibi tí ẹ mú wa dé, adúpẹ́ fún májẹ̀mú ìwé ìrántí níbi tí ẹ tún máa mú wa lọ níbi ayọ̀, níbi ìṣelógo. Ọlọ́run gba ọpẹ́ wa. Arúgbó ọjọ́, ẹ dáríjì wa. À ń lọ, Ọlọ́run máa bá wa lọ, gbẹ́nu wa sọ̀rọ̀ kó o sì ṣiṣẹ́ ìyanu. Àjíǹde Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Ẹ ṣé, ìyá wa. Ohun tèmi àti ẹ̀fẹ́ ká kọ́kọ́ gbé yẹ̀wò ni pé púpọ̀ àbí ká ní gbogbo àwọn ohun tí ẹ sọ lára àwọn fọ́nrán yín tó ń kọjá náà ló padà wá ń bọ́ sí ìmúṣẹ. Èyí tó ṣẹlẹ̀ last ẹ ní ara àwọn yunifásitì kan, ìjà máa ṣẹlẹ̀, òkú máa sùn, bẹ́ẹ̀ ni òkú tún sùn. Ẹ sì sọ fún àwọn yẹn pé kó gbàdúrà pé kí àwọn májẹ̀mú máa bọ́ sí ìmúṣẹ. Bọ́ àwọn kíní ṣì ń bọ́ sí ìmúṣẹ, ṣé ká ní pé àwọn èèyàn kọbi tara sí ni, àbí wọn gbàdúrà ni, àbúkọ̀ tún wọ Ọlọ́run kó máa wá sí ìmúṣẹ náà?
Ẹ ṣe sà. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ sì ti wà, ẹ̀mí Ọlọ́run ò ní fi gbogbo àwọn àyànfẹ́ sílẹ̀. Àwọn àyànfẹ́ tó dúró lórí òtítọ́ àti ní òdodo, tí wọ́n fara ti àgbélébùú, tí wọ́n fara tó ohunkóhun, ẹ̀mí Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Mo sọ nínú afárá mi tó lọ, mo ní kí àwọn èèyàn gbàdúrà dáadáa lórílẹ̀‐èdè. Tí wòlíì bá sọ̀ràn, wòlíì kì í ṣe ìkà. Tí Ọlọ́run bá kọ sí àfa, àbí yálà ó wo Kùránì àbó ń gbàdúrà, àbí Ọlọ́run kọ sí, kì í ṣe pé fún ìkà tàbí láti fi gba ráǹkì kọ́. Ṣùgbọ́n ìran máa ń jáde láti wá ká ní àtúnṣe lórí ẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìran tó ń jáde ní orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ níbi gbogbo, ohun tó fà á tí ìran yẹn fi ń ṣẹ ní pé nítorí pé a ṣe àtúnṣe sí i. Olúwa ní ká gbàdúrà dáadáa lọ́rọ̀ àwọn tó ń lọ, àwọn ọmọ iléèwé gíga. I don't know the way I will pronounce Yoruba, I'm very sorry about that. Iléèwé gíga, Olúwa ní kí wọ́n gbàdúrà dáadáa lórí wọn, nítorí pé kí ni? Fún ogun ìtẹ̀jẹ̀sílẹ̀, ipò ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló máa sọnù. Ẹ kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan mi ló máa ń ṣẹlẹ̀ nínú ayé. Lórúkọ Jésù, aburú ò ní kèmí àti ẹ. Nítorí kó má bàa kàn wá náà lolúwa fi ní ká gbàdúrà. Mo dẹ̀ gbàládùra yìí pé lórúkọ Jésù, ogun lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run máa ṣẹ́ wọlẹ̀. Bákan náà, ìran jáde ní last year, I think it's last year. Olúwa ní kán gbàdúrà dáadáa lórí ogun iná. Olúwa ní kán gbàdúrà dáadáa lórí ogun iná, nítorí pé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ iná fẹ́ jà.
Àwọn kan ti jà kọjá.
Síbẹ̀ Olúwa tún ní ká gbàdúrà yẹn dáadáa o, lọ́wọ́ ogun iná, lọ́wọ́ ogun iná. Olúwa ní kán gbàdúrà dáadáa, pàápàá jùlọ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí má bàa sọnù. Yẹsà ní around November, Olúwa ní ká fi November lé Ọlọ́run lọ́wọ́. Olúwa ní ká fi November lé Ọlọ́run lọ́wọ́. Nǹkan kékeré láyé máa pè é, mo rí pé ó fẹ́ padà di ogun ńlá lọ́lọ́run ẹ̀mí àwọn wòlíì sọ. Àdẹ́dàá ṣẹ̀dá níta bá lè gbàdúrà ní orílẹ̀-èdè ńlá papọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún orílẹ̀-èdè, yálà nínú ìjọ tàbí ní mọ́ṣáláṣí tàbí ẹ̀yin àfà tàbí ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ tún gbúdọ̀ gbàdúrà dáadáa o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ òjì kan ló máa jà ká tó mú November. Olúwa ní tá a bá lè gbàdúrà, Olúwa lòun máa tẹrí ìjì ba lọ́lọ́run àwọn ọmọ ogun sọ. Pàápàá jùlọ òjò ọdún yìí, Olúwa ní ká fi ogun ìjì, Olúwa ní ká fi bú o, ogun ìjì tó lè mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ. Mo rí ogun ásídẹ̀ǹtì, Olúwa ní ká gbàdúrà. Mo dẹ̀ gbàdúrà gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run, májẹ̀mú yóò ní í ṣẹ, májẹ̀mú yóò ní í ṣẹ, májẹ̀mú yóò ní í ṣẹ. Mo ní pa fẹ́ ṣí adé kúrò lórí ọba kan, wọ́n ti ṣí. Mo ní pé wọ́n ṣí adé kúrò lórí ọba kan. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ lọ gbàdúrà dáadáa nínú ìyẹ̀wù yín o. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, a ò ní rí ìbínú Ọlọ́run nílẹ̀ Yorùbá. Ẹ wá fàdúrà ran ọba Bìní lọ́wọ́ níwájú ẹni tó pè mí ti máa padà fi ọ̀págun lélẹ̀ níwájú rẹ̀. Ẹ gbàdúrà dáadáa o. Mo rí ọba Bìní Níwájú ẹlẹ́rìí ìpín, ẹ gbàdúrà dáadáa o. Ní ìlú tá à ń pè ní Benin, ìjì ńlá kan fẹ́ jà, ó fẹ́ ṣí adé kúrò lórí ọba. Ẹ gbàdúrà dáadáa o. Mo dẹ̀ gbàládùá, ìran ibi àlá ibi kò ní í ṣẹ. Níwájú ọba agbọ́rọ̀ àti gbogbo ẹ̀dá máa padà jí ìfún lọ́jọ́ ìkẹyìn. Níwájú Gógótà, níbi tá a kọ Kristi Jésù máa gé àgbélébú, mo rí ìran ńlá kan. Mo rí pé wọ́n dẹ̀ ń da ọ̀pọ̀lọpọ̀ ṣúgà, wọ́n ń dà á sílẹ̀ látọjú sánmọ̀. Mo rí ìran ńlá yìí, èyí tó túmọ̀ sí pé adùn pọ̀ nínú ọdún yìí o, bẹ́ẹ̀ ni ògo pọ̀. Ṣùgbọ́n ẹ gbàdúrà dáadáa kí àwọn ọmọ ológo kó má bàa bógun lọ. Àlàáfíà.
Ẹ ṣé, ìyá wa. Ẹ kí ló wá tilẹ̀ ní kẹ́ ní fáwọn ará lélẹ̀ ní gan pàtó?
Ẹn tí mo ní fún gbogbo àwọn ènìyàn, pàápàá jùlọ ní gbogbo àgbáyé, ẹ̀yin ènìyàn tí Ẹgbẹ́ Ọ̀run gbàdúrà fún, ìran ni mo rí o, ṣùgbọ́n mo fẹ́ mú àmọ̀ràn bá inú ìran yẹn. Ẹ̀yin tí Ọlọ́run ti lo ikọ̀ àti ìríjú yẹn fún, ẹ lọ tún ọ̀nà Olúwa ṣe, pàápàá jùlọ ìtẹ̀dó tó fi sílẹ̀. Mo rí pé àwọn ènìyàn ń wá wòlíì wá, ṣùgbọ́n wọn ò wá Kristi wá lórí ìtẹ̀dó yẹn. Àyànfẹ́ yẹn ni wọ́n wá wá, torí tó bá jẹ́ pé Kristi ni àwọn èèyàn wá wá sínú ìjọ, tí olórí ìjọ bá kú, kò jẹ́ kí ìjọ dákẹ́. Àwọn ènìyàn tí wọ́n súnmọ́ Ẹgbẹ́ Ọ̀run, pàápàá jùlọ àwọn tí wọ́n wà ní challenge ìjọ yẹn, ìjọ yẹn ò gbúdọ̀ kú o. Ohun tí mo gbọ́ níwájú ìtẹ́ májẹ̀mú, ìjọ yẹn ò gbúdọ̀ kú o, ìjọ yẹn ò gbúdọ̀ kú. Èmi ò mọ ń tán lè lẹ́gbẹ́ ọ̀run ṣe. Èmi kì í ṣe ẹni tó máa dájọ́ ní ọjọ́ ìkẹyìn, ṣùgbọ́n mo rí pé aṣọ tó wọ̀ ní àbàwọ́n níwájú ẹlẹ́rìí ìpín. Nígbà tí mo rí, kò sí àbàwọ́n kankan níbẹ̀. Abálájọ tí Bíbélì ṣe sọ pé èrò mi ó yàtọ̀ sí èrò yín, èrò àwọn ènìyàn ó yàtọ̀ sí èrò Ọlọ́run. Mo fẹ́ kí a tún ìjọ yẹn ṣe. Gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ṣe fi ṣe agbátà èrò lórí ìjọ yẹn, ìjọ yẹn ò gbúdọ̀ kú o. Ohun tí wọ́n ní kí n sọ nìyẹn. Ìjọ yẹn ò gbúdọ̀ kú, wọn ò gbúdọ̀ dákẹ́ aleluya nínú ìjọ yẹn. Mo dẹ̀ gbà ládùúà, bí Olúwa ti bẹ, bí ẹ̀mí ẹ̀ sì ti wà, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìjọ yẹn ò ní kú tògótògó. Fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ láǹfààní láti gbọ́ mi, ẹ ò ní kú tògótògó. Ògo ayé yín ò ní wọ mi, ìràwọ̀ ayé yín kò ní wọ òkùnkùn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tún ìjọ yẹn ṣe. Gbogbo ẹ̀yin tí Egun Ọ̀run wúlò fún kó tó kú, ẹ̀yin tẹ́ ẹ ti gbàdúrà lẹ́nu ẹ̀, tí àdúrà yín ti gbà, ẹ jọ̀ọ́, ẹ bá wa rántí àwọn ọmọ tó fi sílẹ̀. Bí Olúwa ti bẹ, bí ẹ̀mí ẹ̀ sì ti wà, Olúwa ò kọ ìránṣẹ́ yẹn sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo rí bí aṣọ rẹ̀ ṣe ń funfun láúláú lórí ìtẹ́ májẹ̀mú. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ikọ̀ àti ìríjú àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́, lórúkọ Jésù, àtèmi àti ẹ̀yin, a ò ní dẹni àwátì. Ẹ gbọ́rin tí wọ́n sọ ní Séráfù ni, ó ní lòmí lọ́mọdé, Ọlọ́run mi, lòmí lágbàlagbà, lòmí lárúgbó, má má jẹ̀ǹdà ayé ṣe. Mo gbàdúrà lórúkọ Jésù fún gbogbo ẹ̀yin ikọ̀ àti ìríjú tí ẹ̀ ń wò mí, ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ ní abẹ́ mímọ́, tí ẹ̀ sì ń jẹ mímọ́, tí ẹ̀ ń fi mímọ́ bora bí aṣọ, ẹ̀yin tí ẹ̀ gbẹ́kẹ̀lé ohunkóhun, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù, bí ọ̀run ti ń lò yín, kò ní lò yín láyò pàtì, kò sì nílò èmi náà lálò pàtì. Iléeṣẹ́ yìí ò ní dòkú o. Ẹ ní fi ọmọ dí okú, ẹ ní fi ọmọ dí o, bẹ́ẹ̀ lẹ̀ sì nífẹ̀ẹ́ ní ara yín di ojú tó lé. Ẹ ò ní dòkú. Gbogbo àwọn ọmọ tẹ́ kó sẹ́yìn, wọn ò ní yọ sọnù bí ọwọ́. Èrò ọ̀tá ò dẹ̀ ní ṣẹ. Àlàáfíà ni. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin ènìyàn. A ní ẹlẹ́mìí ọmọdé ni, èmi kì í sábà tẹ ẹlẹ́mìí, ó ti lọ gbẹ̀yìn sí àtìtọ́ ọdún 3. A ní ẹlẹ́mìí, ó lọ rìn àjò ọjọ́ 7. Yálà ó fẹ́ wádìí nǹkan kan, fẹ́ ṣọ́nà, ó ń sáré nǹkan kan, ò tiẹ̀ yí ẹ, ó ti béèrè béèrè, ó ti ṣiṣẹ́ ṣiṣẹ́. Bíbélì ní béèrè, èmi máa ti fún ọ, wá kiri, ìwọ yóò rí, kọkùn, èmi yóò sì ṣí sílẹ̀. Ẹni tó lè ṣí sílẹ̀ yẹn, òun ló lo ìránṣẹ́ yẹn lọ́wọ́lọ́wọ́. Mo dẹ̀ gbàládùá lórúkọ Jésù, bó ti ń lò lọ́mọdé, yóò tún lò lágbà. Ẹ̀mí àgbèrè, ẹ̀mí ìgbéraga, ẹ̀mí ṣìnà tí máa ń bá ẹlẹ́mìí sọ̀kalẹ̀ kò ní bá ìrìn àjò ìránṣẹ́ yẹn sọ̀kalẹ̀. Bó ti wá wúlò fún Ọlọ́run nígbà èwe, Ó máa wúlò fún Kristi títí dọjọ́ ogbó. Nígbà tó bá dọjọ́ ìkẹyìn, àtèmi àtẹ̀yin, a ò ní dẹ́ni àwátì. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ènìyàn fún ìrànlọ́wọ́ ìjọ yìí. Ẹ rí pé inú ìjọ ló yẹ ká tẹ ẹlẹ́mìí yẹn sí, ṣùgbọ́n inú ilé ló wà. Ẹ rí ayébítà sáré ṣe sílẹ̀ láti fi ẹlẹ́mìí yẹn sí nìyí. Pẹ̀lú orí ọ̀fẹ́, a fẹ́ bo ilé ìjọ mímọ́ yìí. Pẹ̀lú orí ọ̀fẹ́, bí Kristi bá ń bẹ láàyè síbẹ̀, ó jẹ́ kó wọnú ìjọ, ó pẹ́ jù títí ọ̀la. Ẹ jọ̀ọ́, a béèrè fún ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run ò ní dáwọ́ dúró láyé yín. Mo dẹ̀ gbà ládùúrà lórúkọ Jésù. Ẹnìkan tó náwó sí ìjọ yìí, mo gbàdúrà lórúkọ Jésù, yẹsà, ó ti di ènìyàn mẹ́rin tí wọ́n náwó sí orí òkè yìí. Mo gbà ládùúrà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó sí, bẹ́ẹ̀ ti náwó sórí òkè, wọn ò ní nákú fún yín, wọn ò ní nákú ọmọ fún yín, wọn ò ní nàfọ̀ fún yín. Èrò ọ̀tá ò ní ṣẹ. Ẹ lọ dìde, ojú tó lé ò ní dàrú, kò dẹ̀ ní jóná. Ẹ wà ní dẹni àwátì. Ó rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. À ń lọ báyìí láti lọ sínú ìpéjọpọ̀ níbi tí ẹlẹ́mìí yẹn wà. A fẹ́ gbóhùn Olúwa, pàápàá jùlọ lórílẹ̀‐èdè yìí, kọlọ́run kó jọ kó fi wá lọ́kàn balẹ̀ àti fún gbogbo àwọn ènìyàn jákèjádò. A fẹ́ gbọ́ ohun tí Ọlọ́run sọ. A fẹ́ mọ̀ bóyá ẹ̀mí Ọlọ́run ní tòótọ́ ló ń lo ìránṣẹ́ yẹn. Ẹ jẹ́ a máa bá wa ká lọ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.